Bá dùn láàárọ̀, inú ò ní dùn lálẹ́, torí bí nǹkan tó ń ṣẹlẹ̀ wà, ọmọ ọmọ kéékèèké tó kó tó wà nù gbóǹsìn, bàbá yóò sọ anything nípa wọn. Wọn àti ìyàwó ẹ̀ wọ́n ṣe ọ fún ayẹyẹ àwọn ọmọ wẹrẹ, ọmọ ọmọ wẹ́wẹ́ dàgbáyé. Wọ́n sọ̀rọ̀ nípa àwọn ọmọ yẹn tó wà nù gbó yẹn, tó bá jẹ́ pọ́ ọmọ tiwọn, àbẹ́ni tó sọ pé kán dìbò fún, àbáwọn tó ń rí jẹ́ ń dìbàjẹ́, tí wọ́n fún ní ₦10,000, tó sọ pé ayé wọn ti dá. Lẹ́yìn yẹn, wọ́n máa pè yín, ẹjọ́ bọ̀dá ẹ fún wa ní owó. Mo ní ọmọ kan wà nígbà tèmi lọ sí ìlú mi, òun mo send owó sí ngbà yẹn. Wọ́n nílò tó pé owó yẹn tó fi dìbò fún Tinubu ńgbà yẹn lọ́hùn. Wọ́n á dèlú, mo wá ní, àbúrò, ẹ má dìbò fún bàbá yìí mọ́ o. Àtẹ gbogbo àwọn tí mo fún lówó ńgbà yẹn, èmi ò support mọ́ o. Mi ò ṣe, mi ò ṣe, mi ò mo ti ṣe APC, mo ṣe ńgbà yẹn, mi ò ṣe party yẹn mọ́ sìn, mi ò ṣe ní party mọ́, mo wà lórí ọwọ́ mi. Ẹ má dìbò fún bàbá yẹn o. Ẹ dẹ̀ pé fi party yẹn lẹ̀kẹ́, ẹ dúró lọ́wọ́ ẹsẹ̀ yín. Àwọn oníbọ̀dá àwọn ò lè ṣe o. Wọ́n send message pé ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́. Mo ní tẹ́ ẹ bá fi party yẹn lẹ̀, èmi ò ní kọ́bọ̀ sí máa fún anybody yín. Mi ò lówó tí máa fún wọn because ẹ̀kọ́ ebi àwọn kan sọ pé ló ń gbọ́ táwọn kan sọ, àwọn idiot kan, I'm sorry, àwọn aláìmọ̀ kankan, àwọn tọpọlọ wọn ti kú, tọpọlọ wọn ti lọ, tó ń sọ pé ẹ bàbá yìí ó ṣiṣẹ́, ẹ ó ṣe kinní kan. Ẹ̀yin ò mọ̀ olóṣèlú lèmi, mo ṣòṣèlú dáadáa nígbà tí mo tí tí a ń ṣe tá a ń ṣe òṣèlú. Tẹ́yìn bá ti tí wọ́n bá ti dìbò fún yàn fọ́ tó bá fẹ́ ṣiṣẹ́, ìgbà tó bá ti dìbò yàn yẹn ló máa kọ́kọ́ bẹ̀ tó máa ṣiṣẹ́, tó máa jẹ́ pé iṣẹ́ tó máa ṣe tí everybody máa dùn. Ẹ̀ẹ̀kejì, wọn ṣẹ́ ní tì mọ́. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ń tàn wọ́n jẹ, ẹ ó máa padà ṣiṣẹ́ kan ní. Irọ́ náà pa o, irọ́ ló wà ń bẹ̀ o. Ẹni bá dìbò fún bàbá, bí Nàìjíríà ṣe rí yìí, Ọlọ́run aṣayẹ nìyẹn náà bẹ́ẹ̀. Àdúrà tèmi nìyẹn. And secondly ni pé àwọn kan sọ pé ẹ kọ́ má dìbò fún ọmọ Ìgbò, bàbá ọmọ wa ni ẹ jẹ́ kó ṣe. Kí ẹ ti ẹ̀ jọ́, ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ ọ̀rọ̀ yẹn, àwọn tó máa sọ gbólóhùn yẹn tí mò ń gbọ́, mo ti ẹ̀ ń correct àwọn kan ní Ìbàdàn tí èmi wà yìí. Ṣé wọ́n ń dá market kan lẹ̀ àbí nǹkan tá à ń rà ní Nàìjíríà ń sìn? Ṣé epo tá à ń rà sínú mọ́tò tá à ń rà tí mo rà lánàá tó wà, mo rà ní 1,000, 1,330 ni mo repo lánàá per litre. Ṣé wọ́n sọ pé Yorùbá ni mí pé kí n repo ní 1,000? Wọ́n sọ pé kí n rà ní ₦1,000 pé Yorùbá market lélẹ́yìí. I don't know why people don't have common sense. Táwọn èèyàn ọpọlọ wọn ò ti yẹ kí n ṣiṣẹ́. Èmi ò sọ pé mo jẹ́ Yorùbá, mo jẹ́ Haúsá, mo jẹ́ Fúlàní. No, Yorùbá lèmi, but bàbá tó bá ṣiṣẹ́, àwa lè máa tún ṣiṣẹ́ pé bàbá o, ẹ máa lọ. Bàbá yẹn ò ṣiṣẹ́, kò sí nǹkan tó ṣe. Ẹ jọ, ẹni bá support wọn fún evil tó ń ṣe yẹn, tó ń ṣe ba Nàìjíríà jẹ́ yìí, Ọlọ́run á ba ayé onítọ̀hún jẹ́ bẹ́ẹ̀. Àwa táwa ń bí à ń bí à ń bí.
Ọlọ́run kó ṣàánú ni. In short, ọ̀rọ̀ yẹn ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí in a situation tó jẹ́ wípé tí àwọn ọmọ wa tá bá múra fún wọn pé wọ́n lọ sí school àbí sáré lọ bá mi ra nǹkan wá níbi ibẹ̀ yẹn, tó dẹ̀ wá di ntẹ́yìn ò dẹ̀ rọmọ yẹn mọ́. In short, there is a particular one tó ṣẹlẹ̀ tó jẹ́ wípé woman yẹn, hairdresser ni, ó ń ṣerun. So ẹnìkan dẹ̀ pé lórí fóònù, ẹ madam, ṣẹ́ wa ń lé, òun fẹ́ wá ṣerun, ẹ òun wà ń lé. Ó dẹ̀ débẹ̀, ó dẹ̀ ṣerun. Ó wá ní, ah, òun dẹ̀ ń gbóòórùn ẹja, wípé mo lọ́ ti ń tẹja yìí. Woman yẹn dẹ̀ ní àkójínà tó sí bíbá ẹni. Ó dẹ̀ ní kó lọ bá òun rẹja wá. Lo and behold, kí woman yìí tó dé, wọ́n kọ́ àwọn ọmọ ẹ̀ lọ. Ẹni tó wá ṣerun lọ́wọ́ ẹ̀, ó kó àwọn ọmọ yẹn lọ. Àgbá náà, ọmọ yẹn tó wá ń ké, tó wá wò pọ̀, ọmọ yìí ó lè kó bá òun, ó release ọmọ yẹn, ó kó àwọn tó kù lọ. So in short, tí bá ní pé mo, a lot of things ló ń go on ní brain mi nípa situation of the country àti nípa nǹkan tó ń ṣẹlẹ̀. Mi ò tiẹ̀ mọ nǹkan téèyàn fẹ́ sọ. The only thing tí mo kàn ń bẹ Ọlọ́run lé lórí ni how to get these people back, because ìgbà tó ṣe Children's Day tí Àwọn tó kù ń yọ̀. Ẹ jọ, àwọn tí wọ́n rí àwọn ọmọ wọn yẹn, irú Children's Day wo ló fẹ́ ṣe nínú ilé wọn? Nothing, nothing. It's only God, only God. But tá a bá sọ pé only God, only God náà, we have what is called manpower. Ó yí àwọn nǹkan téèyàn lè ṣe fún wa náà ó wà, nǹkan téèyàn lè ṣe fún wa ó wà, but tó jẹ́ pé wọn ò ready láti ṣe fún wa. Well, in this condition tá a bára wa, kí la fẹ́ ṣe? What is the way forward? That is the question we should be asking ourselves now. The way forward. What is the way forward? What is the lasting solution to the problem we are facing in Nigeria? Ẹ má bínú, thank you.
Time wọn tí ẹ bá máa sọ nìyẹn. Ṣẹ́rí dédé díẹ̀ tẹ́yìn náà bá ṣe, ó wà nù ẹ̀, gbogbo ara máa jọ ṣe gbogbo ẹ̀.
Bínú sà.
So anywhere má.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀, ẹ má bínú. Ẹ̀yin lẹ fẹ́ Tinubu mọ́. Ṣé mọ̀ pé àwọn kan wà lábẹ́lẹ̀ tó sì fẹ́ ṣá, tó yẹ pé kò sí nǹkan tẹ́ lè sọ fún wọn, wọ́n ti wà brainwashed. Ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, mo rántí there was a time tó yẹ pé lady kan nígbà yẹn tó fẹ́ vote, ó ń campaign fún mi, ah, ẹnìkan ló lè ṣe kinní kan. Mo ní ṣe lè fún mi ní gbogbo eléyìí ò tẹ̀ tútù. Mo ní gbà yẹn wọ́n ṣe ń campaign, mo ní ṣe lè fún mi ní one cogent reason.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣe rí nínú àwọn tó ń campaign yẹn àti sọ́nba yìí, tẹ́ bá rí last week, ọba kan ní Kwara níjẹta tí wọ́n gbé ìyàwó àtàwọn ọmọ ẹ̀, ọmọ ẹ̀ mẹ́rin náà gbé, ìyàwó ẹ̀ mẹ́ta. Ní last week, ó ní di péjì kan báyìí nínú Punch ló fi ń sọ pé kán dìbò fún Tinubu, kán dìbò fún Tinubu. Gbàgbà tọ́lọ́run máa mú, ó ti rò bóyá òun ní security, ilé òun wà secure, kò sí nǹkan tó lè ṣe òun. Ìgbà tó Nàìjíríà máa ṣẹlẹ̀ sí i, wọ́n ti gbé ọmọ ẹ̀ mẹ́rin lọ báyìí, wọ́n ti gbé kinní lọ.
Ẹ lè imagine.
So òun náà, òun ló tún wá ń bọ́ síta ń sìn. So kí rẹ̀ má lè ṣẹlẹ̀, kì í ṣe most àwọn èèyàn ló mọ̀ nǹkan tó ń pè ní sensitization lélẹ̀. A ti wà ní state of dilemma, ìyẹn la fi wá síta kí kò gba àníṣẹ́ tá à ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
So tí n bá lo a word of resign, àwọn tó wà ní comment section, kì í ṣe pé mo mean pé kó fọwọ́ ara ẹ̀ resign. Mi ò fẹ́ sọ̀rọ̀ tó máa di problem ní court, ní DSS. Constitutional rights mi, tí n bá sọ pé, tí n bá sọ̀rọ̀ bí mo yẹ sọ́nsìn, DSS lè come up lọ́la kan sọ pé mo ń plan coup láti yọ Tinubu. But constitutional rights mo fààyè gba kí n sọ pé kó resign. Ẹ̀yin tẹ́ bá ń gbọ́, ẹ mọ̀ tó mọ̀ nǹkan tí mò ń sọ. So mo ń correct ẹnìkan ni. So nǹkan tá a máa ṣe bá máa ṣe lé lọ, even tó bá pé lè gan là ń ṣe lójoojúmọ́ kó tó di pé election dé, àwọn ìtọ́ bá pé èèyàn 10, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín tẹ̀yìn bá mọ̀ kẹ́yìn tó lọ. Àwọn ìjọ kan wà, wọ́n gbé owó fún federal government, kì í ṣe state government náà gbé fún federal government, pé gbogbo Boko Haram, bandit, terrorist tó ń pààyàn, wọn tán bá ti mú wọn, wọn gbọ́dọ̀ máa pa wọ́n, wọn gbọ́dọ̀ fi wọ́n sẹ́wọ̀n, kán tún máa san salary fún wọn. Bẹ́ẹ̀ ni, tẹ́yìn ò bá mọ̀, ẹ̀yin ò mọ̀, torí nǹkan táwa ṣe wá síta nìyẹn.
Àwọn ìgbà salary up to today, yes, it's true.
Orúkọ ìjọ yẹn náà ń pè ní European Union Government. Ìjọ yẹn náà ń pè ní. So ní 2002, wọ́n san €200 million nínú owó tán gbélẹ̀, wọ́n san fún Buhari. À ń wò pé Buhari ọmọ Haúsá, ìwà ò dáa. Ọmọ yín tẹ̀ ń pè ní Tinubu, nígbà tóun náà débẹ̀ láàrin ọdún 3, òun náà ti gba €50 million nínú owó yẹn.
This is serious.
So ó wá dákẹ́. Gbogbo wọn bá pa yín, wọn bá ṣe anything. You see, this is serious. Nǹkan táwa ṣe wà ń ta nìyẹn, tá a jẹ́ káwọn èèyàn mọ ìwà burúkú tí Tinubu tó ń hù. Tinubu is evil. Tinubu ló ń darí orílẹ̀-èdè Nàìjíríà rú. Ṣe rí 98% ti problem Nàìjíríà, Tinubu ni. So tá a bá ti yọ báyìí, mo fẹ́ sọ fún yín, problem wa ó máa dínkù díẹ̀, ó máa dínkù at least by 50%. Àyẹ̀ṣẹ̀ wá fàbọ̀ sórí àwọn ní ká lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà ká tó bá fàgbò fàdìyẹ. So táwọn èèyàn bá wá sí ibà, tó bá tá bá ń sọ̀rọ̀ lọ báyìí, wọ́n máa sáré pé wọ́n máa sáré gbé sí governor. Irọ́ náà pa, wọn ò fẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀, ìwà tí Tinubu ń hù. Ṣe rí state nǹkan táwọn tún sọ fún wa, tí Ṣèyí Mákindé ń sọ fún wa ni pé ẹ má gbọ́ràn sí ọ̀gbẹ́ni yìí lẹ́nu, ọ̀gbẹ́ni olójú ńlá yìí, ẹ má gbọ́ràn sí lẹ́nu. Tó bá ń parọ́ fún yín pé òun máa ṣe state police, irọ́ ló ń pa o. Nígbà tí wàhálà yẹn ṣẹlẹ̀, nígbà tí Tinubu tí Buhari wà ń bẹ̀, Tán mọ̀ pé Buhari ti ń gba owó ẹ̀mí gbogbo ọmọ Nàìjíríà náà, sọ pé ẹ jẹ́ ká dá state police, state security lẹ̀, ká fi dáàbò bo ọ̀dọ́ wa. Kò gbà kán ṣe lẹ́kọ̀ọ́ o. Àmọ̀tẹ́kùn wà ní gbogbo ilẹ̀ Yorùbá, kò gbà kó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ o. Sẹ́ni tí ó gbà kó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ló máa gbà kó ṣẹlẹ̀ lẹ́niwẹ̀ẹ́. Kò lè ṣe state police, irọ́ ló ń pa. Tó bá sọ onírọ̀ ayé, oníwà gbogbo wà burúkú tó wà láyé, kí ló le ju kéèyàn máa pààyàn lọ? Kí ló le ju kéèyàn máa replace life ọmọ kékeré pẹ̀lú animal? Mi ò fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tó ń sọ lánàá. Àwọn èèyàn ò gbọ́ Yorùbá, wọn ò lè. Ẹ wò ó, téèyàn bá máa interpret ọ̀rọ̀ tó ń sọ yẹn, ó máa gbọ́rọ̀ yẹn lẹ́yìn 50. Ó take me more than 4 hours láti mọ nǹkan tó ń sọ pẹ̀lú a lot of research. So tó bá jẹ́ pé lamba ni, ẹ wá proof fún ẹ fún wa pé Tinubu kò gbà ó lọ́wọ́ European Union láti reintegrate Boko Haram padà sí society. Kò sí evil tó tó yẹn ní gbogbo àgbáyé. Ìyẹn ni ẹ jẹ́ ẹ bá a máa sọ sókè. Time ẹ pass mic friend tó bá fẹ́ sọ̀rọ̀. Ẹ ṣé mà.
Okay, thank you so much. I'm not. I'm used to Lamba, and most of the time, yìí báyìí ló ti máa ń ṣe. And let me just open my speech by saying, number one, we congratulated Atiku actually after he has actually won.
Ẹ̀yin lẹ fún wa ní problem. Ẹ̀yin ló máa ń kójọ àwọn ọmọ wẹ́wẹ́ yín ló máa kójọ, ló máa kọ́ àwọn ló máa ń kó voters card lé lọ́wọ́ àwọn ọmọ tí wọ́n ti pé 18 years, tó máa ní kọ́ ló máa vote fún APC, àwọn olórí burúkú yìí. No, so àná la ṣe meeting pẹ̀lú àwọn people yẹn nínú pé wọ́n gbọ́dọ̀ dìbò fún bàbá yìí. Bàbá yìí ṣe killer, ó wá pààyàn ni, kò ní kan tó fẹ́ offer fún wa, ó wá pa èèyàn ni. So ká máa caution àwọn èèyàn wa nísìnyí before that January, wọn gbọ́dọ̀ dìbò fún APC, kí wọ́n gbé APC dànù. Àfẹ́ wọn, especially this bàbá burúkú yìí, àfẹ́ àfẹ́ bá mọ ṣẹ́rí akọ̀ọ́ parí pé Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́, àwọn tí Èkìtì, for the past one month now, wọn ò tí ì rí wọn up to now. Kwara, wọn ò tí ì rí wọn. Hábà, bàbá yóò ready láti offer anybody fún anything. He just came to come and kill us. Kò ní àtúnṣe kankan. Kí àwọn youth náà kí wọ́n try kọ́ máa gbó gbogbo àwọn tútù kè tí wọ́n pín fún wọn yìí, kọ́ máa gbà.